Yẹn, you know what? I don't blame Mohbad father for fighting for justice. One thing I'm not happy that Mohbad dad did was, ìgbà tí mo wà nù pàǹtí, wọ́n wá kí mi, mo rò bí amánìyẹn wá kí mi ni. But the next day, information kékeré tí mo fún, ó ti sáré fi sí online. So àtìgbà yẹn mo ti rò pé, look at this man. So èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ọmọ ẹ̀gbọ́n, èmi tí kinní kan pé mo wà nù cell.
Prime Boy, hold on now. Prime Boy, Prime Boy, hold on, hold on.
ó wá wò mí.
Hold on,
Ẹni
Bàbá o, it might not be bàbá o.
lọ́sẹ̀.
It might not bàbá lè sọ fáwọn host kan kó jẹ́ pé host ni.
Prime Boy, hold on. Prime Boy, Prime Boy, Prime Boy, Prime Boy, farabalẹ̀.
Àtìgbà yẹn mi ti message bàbá mi ti ẹ̀ message ẹ̀.
Ó mọ ọkọ irọ́.
Before I got arrested, mo ti ń lọ sílé bàbá yẹn, mo ń bá ń lé àwọn èèyàn mọ́mísí mi máa ní mọ́mí àti ìyá tó bí mi àjọ
Prime Boy,
Prime Boy, it's okay.
máa lọ sílé màmá bàbá yẹn.
Prime Boy, are you listening, Prime Boy?
Má sọ̀rọ̀ nípa bàbá mọ́, má sọ̀rọ̀ lọ sẹ́yìn mọ́, it's okay.
Are you listening?
No, mo need láti sọ now because people said I'm not calling him.
Má sọ̀rọ̀ lọ sẹ́yìn mọ́.
I don't because I'm now I'm seeing the reason why I don't call him.
Prime Boy, Prime Boy, Prime Boy, you are Prime Boy.
Because the reason why tí mi ṣe pé ni wípé
Prime Boy, Prime Boy, Prime Boy, Prime Boy, Prime Boy. Hey, calm, calm, abeg, abeg.
Ṣé ká drop ni? Calm down now.
Má sọ nípa bàbá mọ́, okay?
O ṣáà o mọ àwọn tó ń bá ẹ sọ̀rọ̀ náà, Prime
ah,
Speak on Baba, please.
Boy.
Just speak on Baba, please.
ẹ̀gbọ́n ẹ̀gbọ́n bàbá tẹ bàbá daddy Mohbad tẹ̀rí yẹn is like a dad to me.
Prime Boy,
Òun pẹ̀lú bàbá mi, ọ̀rẹ́ ni wọ́n.
Prime Boy.
Bàbá Mohbad, popsi mi gan láti pè é pé òwò náà mọ̀ pé ọmọ mi ò lè pa ọmọ ẹ̀, kó mọ nǹkan tó ń ṣe.
Prime Boy, farabalẹ̀, jẹ́ n sọkọ fún ẹ náà. Sórí àwọn tó gbé case bàbá tọ́jú wa pẹ̀lú bàbá ń gbà yẹn, ó ti yẹ a lot of mistake wà tẹ́ pé àwọn ọkọ̀ mi lè dárúkọ wọn ni. Wọ́n lo bàbá ṣiṣẹ́ ni, so ó ò lè fi nǹkan bẹ́ẹ̀ yẹn tí bá l'opportunity àti bá ẹ sọ̀rọ̀ after this life, you understand?
Stop yẹn.
Don't take that action on that. Make sure you try. Yeah, mi ò dá lábàá fún ẹ, mo ń sọ fún ẹ bí brother ẹ mo ṣe ń sọ fún ẹ sìn.
God bless
Yeah, don't get it wrong. What you told Baba Mohbad, it is not him that brought it out to social media. Àwọn tó gbé jáde social media mọ́ra wọn.
Má sọ mọ́ pa Prime Boy náà.
Ó ti yẹ má yẹ ká sọ̀rọ̀ lórí yẹn.
Okay.
No matter what, is your father because you are
And again, Team Lagata, ẹni tó jẹ́ pé wọn òun ni wọ́n gún lábẹ́rẹ́.
He's like a father to me. I'm not denying that. He's like a father to me and he's still like a father to me.
Ó ti yẹ Prime Boy.